Kan rárá, wọn ó bá a mọ̀ kó tó jiná ni tíátà nu. Lẹ́yìn iṣẹ́ ológun, tíátà ló tún tẹ̀lé. Kò sí tíátà mọ́ láti bí 40 ọdún sẹ́yìn.
Kí la ń ṣe ń sìn?
Wọ́n ń ṣe kámẹ́rà sọ mí dogi.
Fíìmù.
Kí ló ń jẹ́ fíìmù? Kámẹ́rà sọ mí dogi. Wọn ò ya fíìmù. Sinimá àwọn Fúnkẹ́ Akíndélé, Kúnlé Afọláyan, àwọn ọmọ tí ṣẹ̀ṣẹ̀ ń ya fíìmù, ọmọ Adébáyọ̀ Ìfẹ́mi, àwọn tí ṣẹ̀ṣẹ̀ ń ya sinimá nù. Celluloid ti kú 45 years ago. Ṣé ẹ rí àwọn táwa ń sọ? Mi ò fẹ́ sọ Gẹ̀ẹ́sì, mò ń kó àyè ń tà ń sọnù èdè ìpèlè Gẹ̀ẹ́sì bá a ti ń lò ó kò jọra wọn. Ń tà lò ó fún kì í sòótọ́. Tíátà ti kú 40 ọdún sẹ́yìn. Wọ́n ṣe tíátà ni mo sọ. Èèyàn kan ṣoṣo ló tú tíátà jẹ́, tó tú ẹgbẹ́ àkọ́kọ́ yẹn tó dàrú. Onítọ̀hún yẹn ní ta ni ó ní ta ni wèrè. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, mo mọ̀ orúkọ rẹ̀. Ó gbé odindi ẹgbẹ́ lọ sílé ẹjọ́ fún bí o 15, 17 years, dẹ̀ ń dà wọ́n láàmú. Wọ́n ní kí ló fẹ́, wọ́n fún ẹ ní nǹkan tó fẹ́. Síbẹ̀síbẹ̀ ó ń dà wọ́n láàmú. Wọ́n pé tó ẹ jẹ́ káwọn kó fi orúkọ yẹn lẹ̀, káwọn orúkọ mi. Wà nínú àwọn tó fẹ́ ṣàtúnṣe ńgbà náà. Apàrà kóòtù Ìbàdàn, Iléṣà, káàkiri káàkiri. Gbòòsù Àlàní ẹ̀wà ẹ̀ àjẹ́ àforúkọ ilẹ̀ kí wèrè máa lọ jẹ. Òun la fi dá TAMPAN sílẹ̀. Tá a bá fẹ́ sọ bí ẹ ṣe bèrè, wà ní TAMPAN ní mí, ṣùgbọ́n èmi gbogbo ẹgbẹ́ ni mo belong sí. Ẹ fẹ́ gbọ́? Ọmọ ẹgbẹ́ NANTAP ni mí. ITP, TAMPAN, ANTP, Ambassador, èwo ló tún wà? Iman, One House, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ń tèmi, gbogbo ẹ̀. Ìdí.